Ni a pè àkọlé ọ̀rọ̀ yìí ní òwúrọ̀ yìí. Ẹ dákun, a máa fi àsìkò yìí, a máa fi rọ̀ wá. Àsìkò tá a wà yìí, a máa fi sọ fún wa pé ìgbésẹ̀ wa nínú ayé, èròkérò tá a sì ń sọ ń pa rẹ̀ yìí, kò sẹ́dá kan tí kò ń kó sí nínú. Ẹlòmíà máa rò ó síra rẹ̀ pé bí kóun sì máa lọ báyìí, kí mọ́tò sì gbá òun. Tí mọ́tò bá tiẹ̀ wá gbá òun, kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Ṣé wọ́n mú ẹni tó ní mọ́tò ni? Tóun bá tiẹ̀ wá kú ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ikú tòun? Ẹlòmíà máa wò yí pé bóun tiẹ̀ ṣe wà yìí, kóun tiẹ̀ jábọ́ látòrí òkè. Ẹlòmíà tiẹ̀ máa wò bó ṣe wà yìí pé kọ́ tiẹ̀ mú òun kọ́ lọ tì mọ́lé báyìí. Oríṣiríṣi àwọn èròkérò yìí ẹ máa ń bá ẹ̀dá gbé nínú ayé, a sì máa kó sínú ìṣẹ̀mí ẹ̀dá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú wa tó jẹ́ pé tí èròkérò yìí tó bá wọnú ìgbésí ayé rẹ̀, tí èròkérò yìí tó bá bẹ̀rẹ̀ sí rò ó, èyí tí ó fi tètè dára rẹ̀ padà pé ohun tí mò ń rò yìí nǹkan tí ò dáa ni, a máa wò pé òun kò rò bẹ́ẹ̀ lásán náà ni. Ṣùgbọ́n ìjẹ́ a nígbàgbọ́ pé ẹ̀dá kọ̀ọ̀kan nínú ayé ló ní àṣẹ tí ń bá a ṣiṣẹ́? Ǹjẹ́ a nígbàgbọ́ wípé ẹ̀dá kọ̀ọ̀kan nínú ayé, kí nǹkan tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run ó ti kọ́kọ́ tara, yóò ti fira rẹ̀ hàn. Tí nǹkan náà bá wá ṣẹlẹ̀, á ní ohun tí mo sì rò láìpẹ́ yìí ló padà wá ṣẹlẹ̀ yìí. Ẹlòmíì ṣàdúrà ṣàdúrà ni tí kì í sùn. Irú ẹni tí ń ṣàdúrà ní gbogbo ìgbà tó wá rí pé èròkérò bọ́ sí ẹ lọ́kàn lójijì ìpè bí mo ṣe ń lọ yìí o, bíi kí accident kan sì ṣẹlẹ̀ báyìí nísìnyí, ó wá rí jìnnà kò pẹ́, accident ọ̀hún sì wá ṣẹlẹ̀, ó mọ̀ wá rò ká mo dẹ̀rọ kíní yìí nísìnyí o. Ìwọ tó bá ń ríra rẹ bẹ́ẹ̀, dákun, tí èròkérò yìí bá ti ń wá sí ọkàn rẹ, jẹ́ kí gbólóhùn àwùzùbílá ìmìnà ṣaitani rọ̀jìm bisimilahi rahman rahim má jẹ́ kó jìnnà sí ẹ lẹ́nu. Kó o tètè máa ṣeré ẹ̀mí rẹ padà, kó o tètè máa tọrọ astagfirullah, torí pé àmọ́ ohun tó fà á tí àwọn èròkérò yìí tó fi wá sí ẹ ní ẹ̀mí lásìkò yìí. Mo sọ pé Ọlọ́run ọba mi kì í ṣe bí, ọba mi kì í ṣèkà. Kí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́dá, ọba mi á fúnni lára, yóò fún wa lápẹẹrẹ níwọ̀nba bíntín àti gẹ́gẹ́ bí òye ẹni kálukú wa ṣe mọ nínú ayé. Ó wà nínú ẹlòmíì tí ó kọ̀ wò ṣùṣù pé áá, mo mà ti rí lágbájá ó ti pẹ́, mo mà ti rí tàmẹ̀dù ó tó bí ọjọ́ mélòó kan, ẹ jẹ́ ń gbé tẹlifóònù kí tiẹ̀ kí, ẹ jẹ́ ń gbé tẹlifóònù kí tiẹ̀ kí n pè é wò, àbẹ́ ẹ jẹ́ kí tiẹ̀ wá lọ. Ní ò bá dìde ní òwò rú ẹni bẹ́ẹ̀ lọ, tàbí kó pe onítọ̀hún, ó lè tó nǹkan bíi wákàtí méjì mẹ́ta, torí àrírú ẹ̀ tó ṣẹlẹ̀ dáadáa ni wọ́n bá tún pè padà pé áá, nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀ sí lágbájá ọdún wà ní irọ́ kò mọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹni tí apẹ̀rẹ̀ wa tá a kíra wa tọ́ nìsín, a ní àbájọ nǹkan rẹ̀ ń fà mí. Gbogbo àwọn àpẹẹrẹ tọ́lọ̀ máa fi ń wọ̀n wá lára ara wa nù. Ẹlòmíì wà, ẹ̀mí àdídé ro èròkérò sọmọ tó bí. Ẹlòmíì wà, yóò ro èròkérò síyàwó rẹ̀ pé ah, mo lè ṣe ń wo ìyàwó mi yìí, kọ́ tiẹ̀ bá ń ka múnjọ́kọ̀ pé ó ń ṣe ṣìnà, òun rò ń tiẹ̀ bẹ́ẹ̀ ni o. A máa béèrè lọ́wọ́ ara rẹ̀ pé kí lòun ó tiẹ̀ ṣe ná, ṣóun ó lè lọ ni, ṣóun ó pariwo lé lórí ni, yóò máa tún fún rẹ̀ ní ìdáhùn. Ìyàwó tẹ̀mí tí nǹkan burúkú òwú ṣe tẹ́lẹ̀, tó bá jẹ́ kí èròkérò ìwà jókòó sínú ọkọ̀ ẹ̀ tó jọba ń bẹ̀, ìyàwó yóò sì lọ ṣe ohun tí o lérò pé yóò ṣe. Tó bá wá ṣe ń kọ́, ó máa wò pé ah, kìíní sì padà wá ṣe mọ́ mi lára ni. Èròkérò yìí kò sẹ́ni tó bọ́ nínú ẹ̀ o, ṣùgbọ́n náà àbáyọ kan ṣoṣo tó wà ń bẹ̀ náà ni pé bó bá ti gorí ẹ̀mí wa, ẹ̀jẹ̀ á tètè ṣẹ́rí, ká má rò ó jìnnà, ká sì ṣe àwùzùbílá ìmìnà ṣaitani rọ̀jìm bisimilahi rahman rahim, torí pé àṣetán náà ni máa ń gbé èròkérò yìí wá sínú ẹkùn ẹni. Tó bá sì gbé wá bẹ́ẹ̀, káwa lọ́sẹ̀ tí máa bẹ̀ lọ, Ọlọ́run dákun, èyí tí mo rò yìí má jẹ́ wá sí ìmúṣẹ o, ohun tí mo rò tí ò da yìí má jẹ́ wá sí ìmúṣẹ, yípadà kó máa sọ Ọlọ́run o, dáadáa ní o jẹ́ kí n máa rò. Bí mo ṣe fẹ́ jáde yìí, jẹ́ n pàdé aláàánú. Bí mo ṣe fẹ́ jáde yìí, jẹ́ n pàdé oore. Bí mo ṣe fẹ́ jáde yìí, ọkàn mi tiẹ̀ balẹ̀.
Èní yìí ọjọ́ ayọ̀ ni ó jẹ́ fún mi. Jẹ́ kí ọ̀rọ̀ dáadáa kó máa wá sọ́kùn ẹ̀. Má ro tọ̀tá rẹ̀ láburú. Ẹlòmíì tó bá jókòó báyìí, bíi pé kí wọ́n gbọ́ pé ọ̀tá ẹ̀ ó ti kú ni, kí wọ́n ti ẹ̀ pé à lágbájá ọ̀tá ẹ̀ ó mà ṣàṣídẹ́ǹtì, ọ̀tá ẹ̀ wọ́n mà ti mu tìmọ́lẹ̀, inú àwa dùn pé àhẹ́n, mo sọ fún pé mi ní rẹ̀ yìí ẹ̀. Gbogbo eléyìí náà ni ọ̀já nísìmí inú ayé. Èròkérò kì í jẹ́ káyé inú ọ̀dà o, kì í sì mú lọ síwájú bá wa. Ẹ dákun, téròkérò bá ti wá sí wa lọ́kàn, ẹ jẹ́ káyé ti máa gbìyànjú láti máa gbé kúrò. Ọlọ́run ò ní fi èròkérò báyé tèmi tì í jẹ́ o. Àmín.